Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí. Orúkọ tèmi ni Larry Ìjẹ́ Ọmọlúàbí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ọ̀rọ̀ ìyànjú àti jíjẹ́ ọmọlúàbí ni ohun tí máa ń sọ̀rọ̀ lé lórí, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́. Ní ọjọ́ tòní, ohun tí màá máa sọ̀rọ̀ lé lórí ni bí àwọn òbí bó ṣe lè kọ́ àwọn ọmọ wọn bó ṣe ń save, how to save. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ rí wípé àwọn èèyàn máa ń sọ pé, "À má fowó yìí sí mi lọ́wọ́, mo máa ná o," àbí àwọn ò mọ báwọn ṣe lè ní àmójúkúrò kí àwọn lówó lọ́wọ́ kọ́ wọn má ná. Tí ẹ bá rí ẹni tí ó ní ìpèníjà báyìí, ẹ rí pé ó ní í ṣe pẹ̀lú upbringing wọn most of the time. Ìmọ̀ràn mi fún àwọn òbí ni wípé tẹ bá ní àwọn ọmọ kéékèèké lọ́dọ̀ tó ti ń wọ bíi 5 years above, ẹ gbìyànjú láti get wọn ní kóló, kẹ́ dẹ̀ máa fún wọn lówó kí wọ́n máa lọ save ẹ̀. Tí wọ́n bá ń ṣerú èyí tí wọ́n fi dàgbà, á rọ̀ wọ́n lọ́rùn láti mọ bó ṣe ń save owó. Àmọ́ nǹkan kan ta ní láti kíyèsára sí ni wípé bá a ṣe fẹ́ kọ́ wọn bó ṣe máa máa save owó, a ní láti wà careful kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ àbí irú àwọn ọmọ bẹ́ẹ̀ kó má end up being stingy on themselves. Ṣe àwọn pé àwọn èèyàn lè lówó tí ó jẹ́ pé wọ́n ní lè náwó? So mo rò bí àwọn òbí ní iṣẹ́ ṣe, bí bá ṣe ń fún àwọn ọmọ yín lówó pé kó máa save, ẹ ní láti jẹ́ kó máa mọ ìyàtọ̀ láàrin pé save owó yìí fún àwọn nǹkan tó wà important tó fẹ́ fi ṣe, owó ilé ó wà fún níná, ó lè ná. So they need to know the difference between their wants and their need. Ẹ̀yin gan lè mọ̀ọ́mọ̀ fún wọn lówó pé bí a nu 500 yìí o, lọ fi 300 àbí 400 sínú savings ẹ̀, that is for your need, and eléyìí ó lè lọ ná jẹ, so that bó ṣe ń grow, wọ́n á understand pé táwọn bá ń ṣiṣẹ́ àbí táwọn bá ń make owó, àwọn máa lè máa ní savings fún nǹkan big purpose. Àwọn á dẹ̀ lè ní owó táwọn lè ná fúnra wọn. Kò ní jẹ́ pé tó lọ́ fẹ́ save, they will end up being stingy, tó yẹ pé wọ́n ní lè náwó sára wọn náà. Gbogbo èyí ni ohun tí òbí ní láti ṣe. Tẹ́ bá fẹ́ kọ́ àwọn ọmọ bó ṣe máa ń save owó, ẹ ní láti ṣàlàyé ẹ̀ kó lè yé wọn, kó má jẹ́ wípé ẹ̀yin òbí náà lẹ́tí máa lọ kọ́ sí issue tó máa jẹ́ kí wọ́n end up being stingy. Òun ni ọ̀rọ̀ ìyànjú tí mo ní kí n mú wá lọ́jọ́ tòní. Tí ẹ bá find ọ̀rọ̀ ìyànjú yìí useful, ẹ follow mi lórí social media handle mi, Ìjẹ́ Ọmọlúwàbí, lórí Facebook, TikTok, Instagram and YouTube. Ẹ bá mi share sáwọn èèyàn, ẹ bá mi like, kẹ́ comment. Èyí ò ní ná yín lówó, àmọ́ kó lè jẹ́ ohun ìwúrí fún èmi náà láti ṣe more of this. Ẹ ṣé.